The Ojude Oba Festival is an annual cultural celebration held in Ijebu-Ode, Ogun State, Nigeria. It is a colorful event that brings together the indigenes of Ijebu-Ode, both at home and in the diaspora, to pay homage to the Awujale and paramount ruler of Ijebu land, and also celebrates the rich cultural heritage of the Ijebu people. The festival, which dates back over a century, typically takes place on the third day after the Muslim festival. It is a significant occasion that attracts thousands of visitors from within Nigeria and beyond. The term Ojude Oba translates to the King's Court in the Yoruba language, and it symbolizes the homage paid to the Awujale during the festival. The biggest homecoming festival of the Ijebus, Ojude Oba Festival, with a theme, A Lesson in Religious Harmony, was held with an air of festivity, regality and color on Friday, the 30th of June 2023, at the Awujale's Pavilion in Ijebu-Ode, Ogun State, Nigeria. Inside the pavilion sat an assortment of age groups, predominantly clad in aso-oke and lace fabrics, and the women in very colorful headgears. The festival was attended by illustrious sons and daughters of Ijebu land in particular, and the Yoruba nation in general from far and near. Notable among them were the governor of Ogun State, Prince Dr. Dapo Abiodun, MFR, and his deputy, Engineer Mrs. Noimot Salako Oyedele, the Ogbagba II, Awujale and paramount ruler of Ijebu land, Oba Dr. Sikiru Kayode Adetona, CFR, former governor of Ogun State, Chief Olusegun Osoba. The special guest of honor was Sir Olu Okeowo and wife, Lady Adejoke Okeowo. Others were the chairman, Ojude Oba Festival Committee, Otunba Wahab Oshinubi, the chairman and CEO Biscon Communications, Prince Bisi Olatilo, Director General of the National Council for Arts and Culture, Otunba Segun Runsewe, the Chief Imam of Ijebu Land, Muftau Gbadegesin Ayanbadejo, among many other important personalities. The event started with the national anthem and the Ogun State anthem, as well as opening prayer led by the Chief Imam of Ijebu Land, Muftau Gbadegesin Ayanbadejo. There was a long session of a carnival-like parade and homage paying to the longest-serving monarch in Nigeria, the Awujale and paramount ruler of Ijebu Land, Oba Dr. Sikiru Kayode Adetona, CFR, by different male and female age grades known as Regbe Regbe.
Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde wà. Ìjẹ̀bú Òde mo fẹ́ kẹ́kọ̀ọ́. Akọrin Ìjẹ̀bú Òde dédé. Ọmọ Ìjẹ̀bú ọmọ olú ìwà wẹ̀kú ọdún kábọ̀kábọ̀. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde.
Àlùbárí àbò máa ṣiṣẹ́ ẹrú kò máa dá lọ. Gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ ẹgbẹ́ ọba lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ ọba fún wájì ọba lẹ́gbẹ̀ẹ́ ọba fún wájì gbogbo bàbá kẹyẹ gbogbo bàbá kọ̀ǹtẹ̀ gbogbo bàbá ní gbogbo jagun mọ́lú gbogbo bàbá láṣẹ gbogbo ẹgbẹ́ àrọ́bàyọ̀ gbogbo yín pátá ni mo kí gbogbo bàbá máa gún ẹ máa kú ọdún òun ẹkú ìdúró àṣẹ ìṣẹ̀lẹ̀ làbọ̀dún láyé. Ṣèjọba ṣàmọ̀dún ó ìgbàmbá jẹ́lẹ̀ nílùú gbẹ̀lú lọ. Ṣàjọba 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 ṣàmọ̀dún ó. Wọ́n fọ̀rọ̀ gbígbẹ́ ìbọn fá ìfá. Wọ́n tóbi ṣiṣẹ́ ìbọn ìṣàkóso ṣàkóso ẹgbẹ́ ìjọ méje méje ìwé àyè àtẹwé ìjókòó jẹ́ méje. Ọbalẹ̀kẹ̀ ṣàjọba ọbalẹ̀kẹ̀ ṣàjọba ṣàmọ̀tò. Gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ Ìjẹ̀bú pátá ẹbí bàbá wa Dr. Síkírù mi Olúkàdé Àwùjalẹ̀ gbogbo ọmọ Ìjẹ̀bú ta ló sọ fún mi bàbá láyé àmì bàbá. Gbogbo bàbá ní ta ló sọ fún mi bàbá láyé àmì bàbá. Ojú wa ní ọ̀sẹ̀ balùwẹ̀ tó lòun lọ́dọọdún ńlá ìṣọ̀lá tó tún gbé mú sí nílùú. Sálẹ̀ kò mọ nílọ ìjọba adìyẹ ń tọ̀ ya rẹ̀ kò ṣe fún wa rárá. Gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́. Ọmọ Ìjẹ̀bú wà lára o, àwa ni. Ọmọ Ìjẹ̀bú wà lára o, àwa ni. Bóyá inú mi ń dùn pé mo jọmọ Ìjẹ̀bú. Inú mi ń dùn pé mo jọmọ Ìjẹ̀bú. Tí mo bá táyé wá, Ìjẹ̀bú nìkan bí mi sí. Tí mo bá táyé wá, Ìjẹ̀bú nìkan bí mi sí. Ọmọ Ìjẹ̀bú wà lára o, àwa ni. Ọmọ Ìjẹ̀bú wà lára o, àwa ni.
There was also a grand display and homage paying of the Balogun families and the very exciting Balogun Horse Riders competition.
Adébílà sórí fún ẹsẹ̀. Oníbolúkú orí Adébílà sórí fún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje. Ìwọ ẹlẹ́nu méjì ṣeré wá. Àpènà aṣojú gbogbo Ìjẹ̀bú Òde. Ó yà tún sọ fún wa wípé bọ́bá láyé wẹ́wájú fún mi o, lọ́mọ jọjọ. Bóyá bàbá tún wà iwájú fún mi o, lọ́mọ jọjọ. Kó máa lọ bẹ́ẹ̀ tún bẹ́ẹ̀ iṣẹ́ Olúwa kò sẹ́ni tó iṣẹ́ Olúwa yìí bàbá lọ. Ọdún wíwá sẹ́nẹ́tà tẹ́lẹ̀ Lukumọ̀ honourable lọ́wọ́lọ́wọ́, minority leader ló máa lọ bẹ́ẹ̀. Ó yá, senator, wọ́n ti wọ́n lè rẹ́ wọ́n fi ẹ̀ka lójijì rárá ní bùkà wọn, bùkà wọn, bùkà wọn. Senator, bùkà wọn, ẹ̀bùkà wọn, bùkà wọn, ògbógbòlù, ẹ̀bùkà wọn, ẹ̀bùkà wọn, bùkà wọn. Sọ ní bùkà àgbègbè jọ̀bí ìmí sílẹ̀ jọ jẹ́ kí n tó kò ṣe fi sára kú. Gbé bọ́dì yẹ ọmọ màdúrà. Senator, gbé bọ́dì sókè, ẹgbẹ́ bọ́dì sókè. Ọmọ lọ bẹ́ẹ̀, ọmọ ọmọ gbé bọ́dì. Bóyá Túndé àmọ́dá àwọn ọ̀dà mọ́ àwọn dá àwọn onílógó. Kíkọ́ ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ má dùn ó. Kíkọ́ ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ má dùn ó. Àgbàgbà ìwà yóò máa dùn ó. Ọmọ kúkú níjẹ̀bú, owó kúkú káyéyé, káyéyé, káyéyé. Mùsùlùmí kò wọlé díẹ̀ díẹ̀ lábẹ́ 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 lábẹ́.
While presenting special awards at the occasion to the Governor of Ogun State and the Awujale, the DG of the National Council for Arts and Culture, Otunba Segun Runsewe, stated that history is being made in the land, as Ojude Oba has become a household brand for culture and tourism in Nigeria.
Distinguished ladies and gentlemen, today history is being made in Ijebu land. This is the first palace that has a museum of international standard. And that is why, on behalf of the federal government, I'm endorsing the museum as the first to be endorsed in Nigeria. Thank you very much.
The special guest of honor at the event, Sir Dr. Olu Okeowo, in his remarks, appreciated the governor of Ogun State, Prince Dapo Abiodun, Ijebu sons and daughters, as well as visitors present at the event, adding that the federal government should key into the Ojude Oba project through massive infrastructural development in the state.
Máa ṣoríire, ṣáà máa ṣoríire ṣe. Ọlọ́run á dá kábíyèsí fún wa dáadáa. Èyí nǹkan burúkú kankan ò ní ṣe kábíyèsí. Kábíyèsí á pẹ́ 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 pẹ́. Ṣùgbọ́n ó ní nǹkan tí máa bẹ̀bẹ̀ fún látọ̀dọ̀ federal government. Bẹ́ẹ̀ bá ń bọ̀ látÈkó síbí, tá a máa fi dé Ṣàgámù, ṣé gbogbo títì dáa? Bẹ́ẹ̀ yà ló sì Ṣàgámù tẹ́ ń lọ sábẹ́òkúta, ọ̀nà yẹn dá gan ni. Ṣùgbọ́n látàbẹ́òkúta máa bọ̀ níjẹ̀bú ń bí, sọ́nà yẹn rí bákan. Wọ́n ní ṣe federal government ni. Àwa ló kàn, a dẹ̀ ti débẹ̀. Lágbára ìṣe Elédùmarè, kábíyèsí àti gbogbo àwa, a ó dojúkọ federal government kó bá tún títì yẹn ṣe ni. Nítorí tẹ bá ń bọ̀ látòrí títì yẹn láti Lagos dé Ṣàgámù, ṣé máa rí pé ilé iṣẹ́ púpọ̀ púpọ̀ pọ̀ ń bẹ̀, ilé iṣẹ́ púpọ̀ ó pọ̀ ribiribi lọ. Àwa náà fẹ́ kí ilé iṣẹ́ púpọ̀ kó wá pọ̀ láàrin Ṣàgámù yẹn wá sọ́nà Ìjẹ̀bú mi. Mo kí yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe wàhálà to make sure pé Ojúde Ọba yìí wá. Mo dúpẹ́ pàápàá fún historical insight tí kábíyèsí ní. Kì í ṣe nǹkan kékeré láti máa ṣerú nǹkan báyìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olórí tó ń fún kábíyèsí ní ìfọ̀kànbalẹ̀, tó tọ́jú kábíyèsí dìsìnyí, tí kábíyèsí rántí gbohun gbogbo tó ti ṣẹlẹ̀ 60 something years ago. Lọ́dún tó ń bọ̀, àjọ péjọ síbí ni o. Léyìí tó tẹ̀lé, àjọ péjọ síbí ni o. Àá sì jọ máa bẹ̀rù Ọlọ́run sí ni. Ọlọ́run á dẹ̀ túbọ̀ gbọ́wọ́ wa ga. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you very much.
In his remarks, the host monarch, the Awujale and paramount ruler of Ijebuland, Oba Dr. Sikiru Kayode Adetona, CFR, specially appreciated the governor of Ogun State, Prince Dapo Abiodun, other special guests, and everyone present.
Gómìnà wa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò ní dẹ́mi ẹ légbodò, kò sì ní dẹ̀yìn dẹ̀yìn ẹ láéláé. Iwájú ló máa máa lọ, ò ní rẹ̀yìn láéláé. Àtìgbà tó ti dórí àléfà, dáadáa ló ń ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ fáwọn iṣẹ́ níbi tó ń gbé ṣe, ṣùgbọ́n àwọn tó kù ilẹ̀ Èkó lọ́wọ́ tó máa bá a ṣe o. Gbogbo àwọn títì wa ò máa bá a ṣe, ó dẹ̀ ṣá wa máa bá a look after ẹ̀, àti a number other things tó máa ṣe fún wa. Ó là sì ràn ẹ́ lọ́wọ́, á sì kí owó tó máa fi ṣe, Ọlọ́run á pèsè ẹ̀ fún ẹ o. Àlàáfíà àfìmàjọba ṣe o. Ètò wa pẹ̀lú ni pé ẹ̀yin ra wa, àkókò tó sọ lọ́dún ní ló máa sọ lé tó ń bọ̀ o. Àjọ máa ṣe pẹ́pẹ́ ni o. Gbogbo àwọn sponsors wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣíṣà ẹ yẹjú, Ọlọ́run wà pẹ̀lú yín.
The host governor, Prince Dapo Abiodun, in his remarks, also appreciated the Awujale of Ijebu land, corporate and individual stakeholders, and expressed gratitude to all the sons and daughters of Ijebu land and their friends. The governor expressed delight at the organization and turnout, describing the event as a special and beautiful experience which provides a unique opportunity to develop tourism and infrastructure in Ogun State.
On behalf of the entire government and good people of Ogun State, I want to welcome all of us to this very historical event, an event of cultural and spiritual significance, with its imprint of global reckoning, which has been a pride to us in Ijebuland and in Ogun State in general. This year's Ojude Oba Festival is very, very special because it's coming at a time when one of our own is in the driver's seat, piloting the affairs of this country with so much determination to change the old narrative, and he's making us proud. Let us therefore use this opportunity to pray for him and his team so that at the end of the day, we will all have cause to rejoice despite the initial prevailing hardship that we're experiencing. As a member of this cultural family, it is my singular honor to welcome all sons and daughters of Ijebuland at home and in diaspora, as well as our guests who have come from far and near to this yearly convergence of nobility. Ẹ̀wẹ̀só, Ẹ̀wẹ̀só.
Winners of the Regbe Regbe Parade and Balogun Horse Riding Competition were announced by Chief Dr. Fasi Yusuf. Special prayers were also said for the departed founder of FCMB, Otumba Olashubumi Balogun, who has been the soul and life of the Ojude Oba Festival for so many decades. The prayers were said by an Islamic cleric. The event also featured the official appointment of Alhaji Wasiu Ayinde Anifowoshe, Fuji music legend, who is an indigene of Ijebu-Ode, by His Royal Majesty Oba Dr. Sikiru Kayode Adetona CFR as the new Olori Omoba Akile Ijebu, succeeding the late Otumba Michael Olashubumi Balogun. In his acceptance speech, the new Olori Omoba Akile Ijebu, Alhaji Wasiu Ayinde Anifowoshe, who is from the ruling Fidipote House in Ijebu-Ode, appreciated the Awujale and paramount ruler of Ijebu land for finding him worthy of the new office.
Mi dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Aláìlúwà eléyìí tí wọ́n ṣe fún àwa yìí, pàápàá ní Fìdípọ̀tẹ̀, eléyìí pọ̀.
Ó dẹ̀ tó ọpẹ́ ojú ọpẹ́ lọ. Gbogbo Afẹ́nifẹ́re, ẹ bá ń dúpẹ́, ẹ bá mi pe kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Eléyìí pọ̀, ṣùgbọ́n a mọ̀ lóore. Mo dẹ̀ wá ń fi ń dá bàbá lójú. Ihun tí mo fi wù yín tẹ́ fi ro nǹkan tó tóbi kàǹkà yìí rò mí, mi ì ní dójú tì yín, mi ì dẹ̀ ní bà yín lójú jẹ́, mi ì ní dójú tì yín, mi ì ní bà yín lójú jẹ́, mi ì dẹ̀ ní dójú tì ìlú Ìjẹ̀bú Òde àti gbogbo akílẹ̀ Ìjẹ̀bú. Kí ni ó fàyè ṣe dáadáa? Kí ni ó fàyè ṣe? Èmi ò máa ní ṣe ká o. Nílé ayé mi, aláyélúwà, mo dúpẹ́ dúpẹ́. Àìlẹ́ni ní ìmọ̀sán kámú kí kan bàbá wa wà pẹ́. Kàbíyèsí wà pẹ́ o. Wà pẹ́ ní, wà pẹ́ rẹ́ ní, wà pẹ́ rọmọ. Bàbá wa wà pẹ́. Ọmọ ní kí láyà sáàgùn. Ọmọ olóògbé ságìrìgìrì láyà. Àìtètè ọlọ́gbọ̀n mi ń jìyà. Mo bá pẹ́ títí ọmọ àtẹ̀kù pàjẹ́ kábíyèsí tọ̀. Mo dúpẹ́ dúpẹ́. Bàbá wa wà.
The 2023 edition of Ojude Oba Festival came to an end after the vote of thanks was said by the event coordinator, Chief Dr. Fasi Yusuf. Biscon Communications congratulates the organizers of the event on the special hosting of the 2023 edition of the historic Ojude Oba Festival.